Ya bụ anyị butere from Ugwu Nzu now with moto patrol. Anyị ji jee bute St. Bridget now. Ya bụ nọọsụ ya bụ the
Emergency, emergency.
Emergency. Oh yeah.
Mba, mba, see like this, sir.
Go, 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 go. Anyị nọ St. Bridget Hospital.
ALF Yorùbá TV.
Kò fẹ́ẹ̀ sí apá ibìkan tọ́wọ́jà àwọn oníṣẹ́ láabi yóò máa dé lórílẹ̀‐èdè Nàìjíríà lásìkò yìí. Àyànfẹ́ ń padà bọ̀ láti ṣe ẹ̀kúnrẹ́rẹ́ àlàyé nípa fọ́nrán tí mo fi wọlé ọ̀hún, àmọ́ kó tó di àsìkò náà, á jọ wo kókó tí ń bẹ nínú ìròyìn ká tó máa pẹ̀kẹ́lu ẹ̀kúnrẹ́rẹ́ rẹ̀ báyìí. Ẹ gbọ́, ṣé ojo lè yí ni àbí ká pe wèrè ní ọkọ ìyàwó kó lè já rọ́nà lọ? Ní í ṣe ni ọmọlé ìgbìmọ̀ asòfin ní ìpínlẹ̀ Katsina ṣe ìdúnàdúrà pẹ̀lú àwọn agbébọn náà bá tú àwọn ènìyàn 37 tán jí gbé sákàtà wọn sílẹ̀ o. Ó di ìpínlẹ̀ Kwara báyìí, àwọn agbébọn ya wọ inú ìlú, wọn ṣínà ìbọn bolẹ̀, wọ́n sì ti jí ènìyàn méjì gbé lọ. Ohun àbùkù àti ìdójútini ni kí ìjọba máa dúnàádúrà pẹ̀lú àwọn agbébọn lórílẹ̀‐èdè yìí. Bí ipa wọn kò bá kárọ̀ tó ń bẹ ńlẹ̀ mọ́, wọn láǹfààní láti pe ìjọba ilẹ̀ òkèèrè fún ìrànlọ́wọ́. Ọbásanjọ́ ló ṣe àlàyé ọ̀rọ̀ náà. Àṣeyọrí ńlá kan tún rèé o, ogun àjàyè sì tún ní pẹ̀lú àwọn agbébọn ya wọ inú ìlú ní ìpínlẹ̀ Sokoto, wọ́n ṣe ènìyàn léṣe, wọ́n tún jí ọ̀pọ̀lọpọ̀ màálùú kó, ṣùgbọ́n níṣe ni àwọn ọlọ́dẹ ìbílẹ̀ wọ́n padà ṣekú pa àwọn méjì lára àwọn agbébọn náà. Kákí ikọ̀ ọmọ ogun lèyí náà kú iṣẹ́ takuntakun, wọ́n ti dóòlà ẹ̀mí ènìyàn 21 táwọn agbébọn jí gbé ní òpópónà Ọbájánà tí í ṣe ìpínlẹ̀ Kogi, ṣùgbọ́n ẹ̀mí ikọ̀ ọmọ ogun lèyí méjì ló bá ìṣẹ̀lẹ̀ náà tó bá lọ. Bẹ́ẹ̀ ni tí ìpínlẹ̀ Enugu, níbi tí àwọn agbébọn ti jí àwọn èrò inú ọkọ̀ kórópè gbé lọ, wọ́n sì yìnbọn lu arábìnrin kan tó ń bẹ lẹ́sẹ̀ kan ayé ẹsẹ̀ kan ọ̀run báyìí. Lágbàtẹ ìròyìn eré orí ìtàgé, irọ́ kú là ń pa mọ́kọ́, irọ́ kú là sì ń pa mádàá, 20 ọdún lónìí gbọ̀ngbọ̀n ní tòkè. Àwọn ọ̀rọ̀ wọ̀nyí ló ń jáde lẹ́nu ọ̀jìnmí gbajúgbajà eléré orí ìtàgé lẹ́yìn ìròyìn nípa ikú bàbá náà. Akúbójú ọjọ́ ṣe rí níbi gbogbo tẹ̀tí láǹfààní àti máa darapọ̀ mọ́ wa lórí ìkànnì wa ALF Yorùbá TV, níbi tá a ti múròyìn wá lájẹ́ òbalẹ̀ bó ṣe ń lọ náà ó là ń bá a dọ́gba. Òbí mọ̀ ṣe tèmi kọ́ wa, àyànfẹ́ Elédùmarè àtìlẹ́yìn ẹ̀yin tẹ́jọ́ lólùfẹ́ wa ládìgbà ní ìfinímọ̀ ìlú ìnífíníyé máa lù yín lọ́gọ̀ọ́ ẹnu wípé ẹ ṣeun, ẹ kú ìfẹ́, ẹ kú gbogbo ìgbà. Kókó oníròyìn wa lẹ ti gbọ́ ìyẹ̀kúnrẹ́rẹ́ oníròyìn ló kù tájọ máa pẹ̀kẹ́lù. Ẹgbọ́n, ṣé òjò ní ká pe léyìí ni àbí ká pe wèrè lọ́kọ ìyàwó kó lè já rọ́nà lọ́lọ́rọ̀ tó ń bẹ́ ńlẹ̀ yìí? Níṣẹ́ ni ọmọlé ìgbìmọ̀ asòfin ní ìpínlẹ̀ Katsina ṣe ìdúnàdúrà pẹ̀lú olórí àwọn agbébọn, ló bá tú àwọn ènìyàn 37 tí ń bẹ lákàtà wọn, ló bá tú wọn sílẹ̀ o. Ìròyìn náà ló jáde lánàá tí í ṣe ọjọ́ 28 inú oṣù kọkànlá ọdún tá a wọ̀ yìí, pẹ̀lú bí ọmọlé ìgbìmọ̀ asòfin ṣe wọ inú gbótọ̀ ẹni tó jẹ́ ògbólógbòó agbébọn tán pé orúkọ rẹ̀ ní Isiya Kwanshengarwa, èyí tí wọ́n ní ó ti jingiri nínú ìwà ìjínigbé àti ìkógunjà ìlú. Gẹ́gẹ́ bí wọ́n ṣe wá ṣe ní àlàyé wípé lánàá ọlọmọlé ìgbìmọ̀ asòfin láti ìjọba ìbílẹ̀ Bakori tí ṣe ìpínlẹ̀ Katsina ló wọnú gbó lọ, tó sì bá dúnàdúrà lórí àwọn ènìyàn tó kó sí àkàtà rẹ̀. Lẹ́yìn ìdúnàdúrà ọ̀hún ló bá ṣe bẹ́ẹ̀ fínúfíndọ̀ tó àwọn ènìyàn náà 37 tó tú wọn sílẹ̀ wípé ká máa lọlé wọn láyọ̀ àti àlàáfíà. Nígbà tí olórí àwọn agbébọn ọ̀hún tí ó máa ṣe àlàyé, oníṣẹ́ mọ́tàn yìí, ìṣèjọba tó ń bẹ lóde lórílẹ̀‐èdè Nàìjíríà níṣe ni wọ́n ti kùnà, wọn ò sì ní ètò ìdájọ́ rere. Bẹ́ẹ̀ náà ló sì mú àwọn náà tó ń gbọ́ àwọn ní kẹsẹ́ láti máa tẹ̀síwájú nínú àwọn ìwà táwọn yàn láàyò yìí láti wù, torí pé wọ́n ti kùnà lórí àdéhùn, wọ́n sì ti já wọn kulẹ̀ lórí àdéhùn tí àwọn ṣe fún àwọn ọmọlédè Nàìjíríà. Èyí ló fà á táwọn náà fi yà sọ́nà táwọn yà yìí láti máa da omi àlàáfíà orílẹ̀-èdè yìí láàmú. Nítorí wá bí òwe wípé ṣé ojo ní ká pe léyìí àbí ká pe wèrè lọ́kọ ìyàwó kó lè já rọ́nà lọ, òun náà ní bí wọ́n ṣe mọ ibi tí àwọn oníṣẹ́ láabi ọ̀hún tí wọ́n ń kó àwọn ènìyàn sí, tí wọ́n sì ti ń jáde wá, tí wọ́n tún ti ń fi òun ránṣẹ́ sí ìjọba ní orílẹ̀-èdè Nàìjíríà, ṣùgbọ́n tí ìjọba kò tí ì láǹfààní láti ṣe nǹkan kan fún wọn gẹ́gẹ́ bí ó ṣe tọ́ àti bó ṣe yẹ. Ó ti di ìpínlẹ̀ Kwara ò, níbi tí àwọn agbébọn tó ti ya wọnú ìlú, wọ́n ṣínà ìbọn bolẹ̀, wọ́n sì ti jí ènìyàn méjì gbé wọgbó lọ.
Abúlé tán pè ní Mamba ní ìjọba ìbílẹ̀ Pàṣígì lálẹ́ àná tí ń ṣe ọjọ́ 28 inú oṣù kọkànlá ọdún tá a wọ̀ yìí, ó ní àwọn oníṣẹ́ láabi agbébọn ọ̀hún, ó ní wọ́n tún ya wọnú ìlú náà. Nínú ìtọ́sí ní láti abúlé tán pè ní Rúgùn, ó ní wọ́n ti wọnú ìlú tó sì bẹ̀rẹ̀ sí ní yìnbọn ní líle líle, níbi tí wọ́n ti ní ènìyàn méjì, ó ní wọ́n ti jí gbé wọ inú igbó sá lọ báyìí. Lásìkò tá a fi ń kórè ń jọ, wọn kò tí ì rí nǹkan kan gbọ́ láti ọ̀dọ̀ àwọn agbébọn náà tí wọ́n jí àwọn ènìyàn méjèèjì tí wọ́n jí wọn gbé lọ. Nínú àlàyé tí àwọn aráàlú ṣe, wọ́n ní wọ́n ti ń ṣọṣẹ́ ní agbègbè ọ̀hún láti ọjọ́ tó ti pẹ́, tíjọba ò sì tí ì bá wọn dá sí ọ̀rọ̀ náà. Ẹ sì rántí wípé ìpínlẹ̀ Kwara òun ló ti wà nínú ìlà ìlú àìsí ètò ààbò láti ọjọ́ tó ti pẹ́, pẹ̀lú bí àwọn agbébọn bá ṣe ń ṣọṣẹ́ láwọn ìjọba ìbílẹ̀ lórí ìrànà bí ìjọba ìbílẹ̀ Pàtìgì yìí, ìjọba ìbílẹ̀ Ìfẹ́lódùn àti Ẹ̀dú, bẹ́ẹ̀ bẹ́ẹ̀ àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Kẹ́lẹ́dùmarè kó ṣàánú fún wa lórílẹ̀‐èdè Nàìjíríà. Ohun àbùkù àti ìdójútini ni kí ìjọba máa dúnàádúrà pẹ̀lú àwọn agbébọn. Bí ipá wọn kò bá ká mọ́, wọn láǹfààní láti pe ìjọba ilẹ̀ òkèèrè fún ìrànlọ́wọ́. Ọbásanjọ́ ló ṣe àlàyé ọ̀rọ̀ yìí. Ààrẹ tẹ́lẹ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà Olúṣẹ́gun Ọbásanjọ́ ló mọ̀ ṣe àlàyé ọ̀rọ̀ yìí ní ìlú Jos tí ń ṣe olúìlú ìpínlẹ̀ Plateau lánàá, lásìkò tí wọ́n ṣe ìpàdé ìta gbangba kan. Ibẹ̀ ni ààrẹ tẹ́lẹ̀ lórílẹ̀‐èdè yìí ló ti ṣe àlàyé wípé níbi tá a bá dé lórílẹ̀‐èdè Nàìjíríà, ìwà ìdójútini ni kí a máa dúnàdúrà pẹ̀lú àwọn agbébọn, nígbà tí ìjọba sì mọ àwọn ènìyàn ọ̀hún. Ìtòsí yẹ kí ìjọba ṣe ni kí ó fi páńpẹ́ òfin gbé wọn gẹ́gẹ́ bí ó ṣe wà nínú òfin. Nígbà tí ó sì mọ̀ ṣe àlàyé oníṣẹ́ láwọn tí wọ́n ń ṣe bẹ́ẹ̀ domi àláfíà orílẹ̀-èdè Nàìjíríà láàmú, ẹ má jẹ́ ká wò ní pé ẹ̀yà kan náà dojúkọ àbí ẹ̀sìn kan ó ní wọ́n ń ṣègbè fún. Kódà kì í ṣe ẹkùnjẹkùn, bí kì í ṣe wípé gbogbo ẹni tó bá ti rìn sákàtà wọn lórílẹ̀-èdè Nàìjíríà ó ní wọ́n ń ṣe ìkọlù náà sí. Olówó ti ń fojú hàn wípé agbára ìjọba wa lórílẹ̀-èdè yìí kò kan tó wà ńlẹ̀ mọ́. Bágbára wọn ò bá sì wá ká, wọ́n láǹfààní láti ké sí ìjọba ní ilẹ̀ òkèèrè láti ràn wọ́n lọ́wọ́ láti ṣẹ́gun àwọn ènìyàn náà ní orílẹ̀-èdè Nàìjíríà tá a wọ̀ yìí. Ọlọ́wọ́ bọ́tìnì wa, wọ́n bá wa gbé fọ́nrán Olúṣẹ́gun Ọbásanjọ́ wọlé níbi tó ti ṣe àlàyé lẹ́kùnrẹ́rẹ́.
No matter what religion you belong to, no matter where you come from, no matter what profession, we Nigerians are being killed. And our governments seem to be incapable of protecting us. We are part of the world community. If our government cannot do it, we have right to call on the international community to do for us what our government cannot do for us. And for anybody to say because those who are being killed belong to this region, belong to this religion, belong to this tribe, and then others too are being killed, cannot be an acceptable excuse. Before I left government, I know we had capacity to pick up anybody in Nigeria who commits crime anywhere.
Ẹ káàbọ̀ padà. Ọwọ́ iwájú ni ìròyìn tẹ̀ sí báyìí. Àṣeyọrí ńlá kan tó rèé o, ogun àjàyè sì tún ni pẹ̀lú fún àwọn ọlọ́dẹ ìbílẹ̀, pẹ̀lú bá ṣe dojú ìjà kọ àwọn agbébọn lásìkò tán ya wọnú ìlú, wọ́n sì ṣẹ́gun wọn. Ní abúlé tó pè ní Kambuga ní ìjọba ìbílẹ̀ Kware tí ń ṣe ìpínlẹ̀ Sokoto, ó ní àwọn agbébọn ní ọ̀rọ̀ ti yíwọ́ mọ́ wọn lọ́wọ́ báyìí, pẹ̀lú bá ṣe ṣe náà lẹ́yìn wípé wọ́n ya wọnú ìlú náà lérògbà àti jí ọ̀gọ̀rọ̀ àwọn màálùú tó jẹ́ ti àwọn olùgbé inú ìlú náà gbé lọ. Gẹ́gẹ́ bí wọ́n ṣe wá ṣe ní àlẹ́ wípé níṣẹ́ náà wọnú ìlú tó sì ṣe arákùnrin kan tó ń ṣe lọ́sẹ̀ ju bí ó ṣe tọ́ àti bí ó ṣe yẹ lọ. Lẹ́yìn ìgbà náà náà wá kó ọ̀pọ̀lọpọ̀ màálùú tí wọ́n kó wọn lọ. Ṣùgbọ́n nígbà tí àwọn ọlọ́dẹ ìbílẹ̀ tó pa kìtìmọ́lẹ̀ tá sì ta mọ́ra náà bá gbárùkù ti àwọn ènìyàn ọ̀hún, níbi tí wọ́n ti ní wọ́n tẹ̀léra wọn dé abúlé tó pè ní Maikujera àti Angaba tó fi mọ́ abúlé Gídàmbùwáyì, níbi tí wọ́n ti jọrọ ọjọ́ ìbọn léra wọn lórí. Níṣẹ́ ni àwọn ọlọ́dẹ ìbílẹ̀ lẹ́lẹ́dùmarè gbògo fọ́nlẹ̀ wọn tá sì jẹ́rìí àwọn oníṣẹ́ láabi ọ̀hún. Wọ́n ṣekú pa méjì láàrin wọn, wọ́n sì láǹfààní láti kó gbogbo màálùú táwọn oníṣẹ́ láabi ọ̀hún tí wọ́n kó lọ, wọ́n sì láǹfààní àti kó padà wá sínú ìlú láyọ̀ àti àlàáfíà. Bẹ́ẹ̀ làwọn ọlọ́dẹ ni àwọn náà mọ̀ wípé ó ṣeé ṣe káwọn oníṣẹ́ láabi ọ̀hún ká padà láti wá ṣọṣẹ́ nínú ìlú náà. Fún ìdí èyí, àwọn ti gbáradì, àwọn ò sùn, àwọn ò wo, àwọn sì ti ya ikọ̀ ojúlá alákànfin sọrí bí eṣinṣin lásán bá rí kọjá, níṣẹ́ làwọn yóò mú balẹ̀ Lọ̀rọ̀ táwọn náà sọ gẹ́gẹ́ bí ọ̀rọ̀ ìwúrí fáwọn ọmọ ìlú. Ẹ wá jẹ́ ká kí ikọ̀ ọmọ ogun ilẹ̀ yìí kú iṣẹ́ takuntakun o. Wọ́n ti dóòlà ẹ̀mí ènìyàn 21 táwọn agbébọn jí gbé ní òpópónà Ọbájánà tí ń ṣe ìpínlẹ̀ Kogi lánàá, àmọ́ méjì lára àwọn ọmọ ogun ilẹ̀ yìí ló fẹ̀mí wọn lélẹ̀. Lánàá la mú ìròyìn náà wá fún wa wípé àwọn oníṣẹ́ láabi agbébọn ni wọ́n ṣọṣẹ́ ní òpópónà Òṣòkòṣòkò sí Ọbájánà tí ṣe ìpínlẹ̀ Kogi lánàá tí ṣe ọjọ́ 28 nínú oṣù kọkànlá, nínú èyí tí wọ́n sì ní àwọn ènìyàn tán bẹ nínú ọkọ̀ 18 passenger, ìyún 18 seater tó jẹ́ ti elérò 18, ó ní wọ́n dá ọkọ̀ náà dúró tí wọ́n sì kó àwọn ènìyàn náà lọ. Gẹ́gẹ́ bí ìròyìn náà bọ̀ ṣe tí wọ́n ń tẹ̀ wá lọ́wọ́ báyìí, ènìyàn tí kò dé ní 21 làwọn ènìyàn náà jí kó wọnú igbó lọ, nígbà tí àwọn ẹ̀ṣọ́ aláàbò ikọ̀ ọmọ ogun lè yìí tí wọ́n sì tètè lọ síbi tí ìṣẹ̀lẹ̀ náà ti ṣẹlẹ̀, wọ́n kán wọgbó pẹ̀lú àwọn oníṣẹ́ láabi náà, wọ́n rọ̀jò bọn léra wọn lórí níbi tá ti ní láyọ̀ láì fi ara pa. Ó ní wọ́n gba àwọn ènìyàn tó jẹ́ arìnrìn àjò 21 náà kalẹ̀, ṣùgbọ́n bó ṣe lè wù kójú ọ̀run funfun tó, àmọ́ rí dúdú kọ̀ọ̀kan lápá bẹ̀. Wọn ló mú kí àwọn ọmọ ogun lẹ̀ yìí kàn fi méjì nínú wọn kàn fi ẹ̀mí wọn lélẹ̀ fún àlàáfíà ní ìpínlẹ̀ Kogi, nínú ètí wọ́n sì ti ṣe ní àlẹ́ wípé méjì lára àwọn ọmọ ogun lẹ̀ yìí ló jáde láyé nínú ìkọlù náà. Bẹ́ẹ̀ wá ní ti ìpínlẹ̀ Enugu, àwọn agbébọn náà jí àwọn èrò inú ọkọ̀ kórópè gbé, wọ́n sì yìnbọn lu arábìnrin kan tí ń bẹ lẹ́sẹ̀ kan yé ẹsẹ̀ kan ọ̀run báyìí. Arábìnrin tẹ́ máa wò nínú fọ́nrán yìí, nínú fọ́nrán tá a fẹ́ ṣe àfihàn rẹ̀ yìí, ó ní ó wà lára àwọn ènìyàn táwọn oníṣẹ́ láabi ṣe ìkọlù sí, ètò yìnbọn lù tó bẹ lẹ́sẹ̀ kan yé ẹsẹ̀ kan ọ̀run báyìí lánàá ní ọjọ́ 28 oṣù kọkànlá ọdún tá a wà yìí, lágbègbè tó pè ní Ezima, ìjọba ìbílẹ̀ Udenu tí ń ṣe ìpínlẹ̀ Enugu, ní nǹkan dédé aago 8 alẹ́ ó kọjá 20 ìṣẹ́jú ó ní ìṣẹ̀lẹ̀ náà ṣẹlẹ̀. Gẹ́gẹ́ bó ṣe ń ṣe ní àlẹ́ wípé àwọn ènìyàn tán bẹ nínú kórópè ọ̀hún ni wọn kò mú nǹkan wọn, ṣùgbọ́n gbogbo wọn náà jí gbé, wọ́n kàn yìnbọn lu arábìnrin tó jẹ́ abilékọ yìí, ó náà fi pa òun tì, táwọn ènìyàn sì tètè ṣùgbà rẹ̀ gbé lọ sí ilé ìwòsàn. Ẹ wá rí wípé kò síbi tí ọwọ́jà àwọn oníṣẹ́ láabi ọ̀hún tí kò máa dé lásìkò yìí. Kélédùmarè kó máa pa wá mọ́, káwọn náà ká sì ya ikọ̀ ojú ni alákànfin sọrí, káwọn rúrìn táwọn rìn lẹ́nujọ́ mẹ́ta yìí, torí pé orílẹ̀-èdè Nàìjíríà ó ti ṣe bẹ́ẹ̀ lágbára ju bó ṣe yẹ lọ. Èyí tí fi máa ṣẹnu mi ní dé síbi ní ìròyìn tí orí ìtàgé. Irọ́ kú là ń pa mọ́kọ́, irọ́ kú là ń pa má dá, ogún ogún ọdún lónìí, gbẹngbẹng ní tòkè, òkè ní gbẹngbẹng. Àwọn ọ̀rọ̀ wọ̀nyí ló ń jáde lẹ́nu ẹni tó jẹ́ òjìmí gbajúgbajà eléré orí ìtàgé lẹ́yìn ìròyìn irọ́ nípa ikú bàbá ọ̀hún. Gbajúgbajà tó jẹ́ ọ̀jìnmí ní inú eré orí ìtàgé ní ilẹ̀ káàrọ̀ òjìrì àti orílẹ̀-èdè Nàìjíríà lápapọ̀, inú olóyè Ọlálérè Pàìmọ́ tọ́pọ̀lọpọ̀ mọ̀ sí Ẹ̀dá Onílé Ọlá, ó ní ìròyìn burúkú kan jáde lóòrọ̀ yìí tí ń ṣe ọjọ́ 29 oṣù tá a wọ̀ yìí wípé bàbá náà ti kiri ayé wípé ó dìgbò ṣe. Ṣùgbọ́n sí ìyàlẹ́nu, níṣẹ́ ni àwọn oníròyìn àti àwọn ènìyàn orí ìtàkùn ayélujára náà lọ ṣe àbẹ̀wò sí ilé bàbá ọ̀hún láti rí àrídájú nípa ìròyìn òfégè tí wọ́n ń gbé káàkiri. Sí ìyàlẹ́nu, níṣẹ́ ni bàbá Lérè Pàímọ́ ló fi ohùn léde wípé kókó lárọ́ tá lé o, 20 ọdún lè ní gbẹngbẹ́ng tòkè, òkè sí ní gbẹngbẹ́ng, kò sí tó ṣe òun, kódà mo ṣẹ̀ṣẹ̀ jẹun tán òun làwọn oníròyìn náà dé wá bá mi báyìí. Ọlọ́wọ́ bọ́tìnì wà mo bá wa mú fọ́nrán rẹ̀ wọlé tí ó máa fi ṣe ìdágbére fún ti àsìkò yìí.
Ẹ kú ojúmọ́ o, gbogbo ènìyàn mi, bí ẹ ti ń gbọ́ mi. Ẹ ó ṣoríire o, ẹ máa rí jẹ, ẹ máa rí mu, ẹ máa rí lò. Gbogbo ẹni tó bá ń ro kúrò wá ọ̀sán gangan, wọ́n gbọ́ kó aró òjijì rà fáwọ̀, wọ́n máa gbakúgbakú ni o.
Gbogbo wa tí à ń wo orí bàbá ń wú torí pé ariwo yẹn ó ti káàkiri, ó ti lọ torútorú, àwọn èèyàn ń pè ní tọ̀sán-tọ̀sán, torútorú tí gbogbo ẹ̀ wípé ẹ kí ló ṣe bàbá, èmi ò tiẹ̀ mọ̀ nǹkan kan, òkè ibi táwa wà busy. So bí mo ṣe wá tan fóònù làwa rí toríṣiríṣi captions, bàbá Ẹ̀dá Onílé Ọlá wà láàyè, wọ́n á ní bàbá ń jẹ ọkà, wọ́n sì mu ẹ̀kọ́ yẹn gan, gẹ́gẹ́ bá ṣe mọ̀ pé Ògbómọ̀ṣọ́ tí wọ́n bá ti jẹ ọkà tán, wọ́n wà tó mu ẹ̀kọ́ yẹn gan, wọ́n ò tó mú lé lórí. So bàbá Ẹ̀dá Onílé Ọlá wọ́n wà dáadáa, nǹkan kan ò ṣe wọ́n, nǹkan kan ò ṣe wọ́n, wọ́n wà dáadáa, àlàáfíà ni wọ́n wà. Gbogbo àwọn ọmọ wọn, àwọn ìyàwó, àwọn ọmọ, gbogbo ẹbí, gbogbo àwọn èèyàn ni wọ́n wà ń bí. So tí gbogbo kálukú náà gbọ́ pé bàbá náà ni gbogbo kálukú fi débi báyìí láàárọ̀ yìí. So bàbá wà dáadáa o, bàbá Ẹ̀dá Onílé Ọlá wọ́n wà dáadáa, bàbá ló ń juwọ́ wọn sí yìí.
Wọn àrọ lọ́wọ́, wọn àrọ lẹ́sẹ̀, wọn àdí létí, wọn àfọ lójú, nǹkan kan ò ṣe wọ́n o. Ẹni pé bàbá tó lo ìlẹ̀kẹ̀ oyè, ẹ̀hẹ́ rí bàbá tó lo ìlẹ̀kẹ̀ oyè wọn. So Ọlọ́run jà mọ́ wa dáadáa o. A fi àsìkò yìí a fi dúpẹ́ lọ́dọ̀ gbogbo èèyàn náà. Ṣé ẹ mọ̀ pé ìyẹn náà ń túmọ̀ wípé Ọlọ́run ní kí bàbá ó jẹ́ nǹkan náà ni lẹ́nu àná sóòní Ọlọ́run ọmọ èèyàn tó ti kú, tẹ́nìkankan ò gbọ́ nǹkan kan ju àwọn aráalé wọn nìkan lọ. So Ọlọ́run tó ṣe bàbá ní ìràwọ̀, Ọlọ́run ní jẹ́ bàbá ó wọ̀ lọ́sàn-án gan, Ọlọ́run ní jẹ́.
ALF Yorùbá TV.